Ẹjíjọ́ ọlọ́mọ.
Ó yàtọ̀. Kó máa ro bẹ́ẹ̀.
Ráfà mi pọ̀ sí. Ige ládùn mi mi o. Ẹ̀ bàbá ọlọ́mọ. Àmà tí mo ti mi àdéyí mi ká. Bàbá ṣe fọ́ o.
Ó.
Bàbá ọba lolúwa.
Eléyìí náà ń pè ní lọ́wọ́lẹ̀.
Blessing mi. Ẹ kú oríire.
Kó máa ro bẹ́ẹ̀, eléyìí ló ń jẹ́ lọ́wọ́lẹ̀.
Báwo ni yèyé ọlọ́mọ kú oríire. Ẹlẹ́lẹ́mi túra, ẹ ti tó ọlọ́mọ. Ìjọ ọlọ́mọ. Óyá kájọ. Ìjọ ọlọ́mọ. Óyá kájọ. Ìjọ ọlọ́mọ. Óyá kájọ. Ìjọ ọlọ́mọ. Óyá kájọ. Ẹlẹ́lẹ́mi túra o. Ẹ ti jọ ọlọ́mọ.
Ẹrẹrẹ mìtúrẹ, mo kí yín káàbọ̀ sórí ètò. Mò ń gbọ́ tó dún lábẹ́ nbìkan, ń bọ̀ ló ti ń dún bẹ́ẹ̀. Johnson Bíyẹmí Àríyọ̀, bàbá ẹkú ìyànjú, bó o ní? Mo rí yín o, ẹkú àbọ̀ sórí ètò. Tósìn Oyètúnjí, màmá wa, bó o ní? Ẹkú múra ọjọ́ bí bàbá wa.
A kì í máa gbọ́. Àròlé Adébóyè.
Bọ́lá Ahmed Àgàràwú, mo lẹ́yìn náà o, ẹ̀kú àbọ̀. Abe Ṣolú Adé òyìnbó onígangan, bó o ní? Ẹ̀kú àbọ̀. Rashida Taiwo, mo lẹ́yìn náà o. Àníṣọwọ́yá lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Mo kí yín, ẹ̀kú káàbọ̀.
Akísanwó mi.
Bó ṣe dún lábẹ́, mò ń wò ó pé ṣé reverberation wa ló dùn ni àbínú orin tá à ń jù síta.
Àwọn ti Paramount FM lábẹ́ Olúmọ. Àwọn 38 lè kó fẹ́ di ara wa.
Ẹ wo, a máa gbádùn ara wa lónìí jọ̀ọ́.
Ọ̀rẹ́ mi yàtọ̀.
Béèbó ṣe ń gbádùn sìgá,
Àgàlágbàdé.
téèbó ń gbádùn tíì gbígbóná.
Àgbà sanwó mi.
Táwọn Ìbàdàn ń gbádùn àmàlà.
Ojú àtàmọ́.
Àní bẹ́kìtì ṣe ń gbádùn yán àtọbẹ̀ ẹ̀gúsí.
Bóyá sàmì àdúrà.
Ibi tó o bá ti ń dún, tó o ti ń dún lẹ́yìn vibration, padà kó o kú mẹ́ẹ̀.
Pọ́tí.
Kùsà.
Ige ládùn mi.
Dèrèdèrèdèrèdèrèdèrèdèrèdè.
Ige àdùbí. Olóṣà gbogbo oníròkò ní pọ́tí.
Níbo ló ti ń reverberate ẹjọ́? Mo ń gbọ́.
Ló ní tèmi. Pàtímọ́tì.
Àwọn amójú ẹ̀rọ wa ń ṣiṣẹ́ lé lọ́wọ́.
Àyà lálùbárí kan lórí ọmọ. Kò ní borúkọ bàbá jẹ́. À ń gbórúkọ ẹbí ẹ̀ga. Bó bá jayé títí.
Òní lọ́jọ́ Thursday o.
Ojú olólùfẹ́ rẹ̀.
Yèyé Blessing tí mo mọ̀.
Ọgbọ̀njọ́
Òrèké lẹ́wà tiwa.
oṣù karùn-ún ọdún 2019. Babalọlá Isaac, mórí yín o, ẹ kú àbọ̀. Bó o lò ní ó ti rí, òní ó dùn, òní ó dùn mọ̀ràn ìmọ̀ràn yín.
Ẹlẹ́lẹ́mi tó ẹ, ẹjíjọ́ ọlọ́mọ.
Ẹlẹ́lẹ́mì tú ẹ, èmi gan bá wọn jíjó ọlọ́mọ. Ijó ọlọ́mọ yẹn rèé, ẹjẹ́ dáǹsí ẹ̀. Ẹlẹ́lẹ́lẹ́mì tú ẹ,
Ẹjíjọ́ ọlọ́mọ.
Mo sọ fún yín tẹ́lẹ̀, mo rórin tó bá kójú owó.
Ìmáa gbọ́ lọ́dún táwa yìí o.
Ìlù tó jẹ tí ní gbèsè.
Ọmọ bàbá mi.
Àwọn ọ̀rọ̀ tí mo rí ẹni yá.
Àgọ́ àdọ́lọ́mọ.
Àwọn ọ̀rọ̀ tí ń ranni lọ́wọ́.
Táwa yìí á kí olùgbà.
Orí Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ ti máa gbọ́ o.
Lọ́dún táwa yìí o. Àgọ́ àdọ́lọ́mọ.
Ṣe bẹ́lẹ̀ yìí tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí, ọ̀kan lára àwọn ètò wa lórí ilé agodo wa náà ni o. Ṣọwọ́ ń yá lélẹ́yìí ń jẹ́. Bó o ló ṣe ń lọ? Ṣé ọwọ́ ń yá?
Akin sọ wípé àlọ́wọ́ tá a bímọ. Làwa fẹ́ òye.
Ẹ́?
Àlọ́wọ́ tá a bímọ.
Àwọn ìbejì Adégbòdù rèé.
Bàbá má ṣàṣe tì láyé.
Mo láwọn ìbejì yàtọ̀ sí àwọn ìbejì ọ̀ràn.
Bárí bá ti ṣe kárànà pé.
Àwọn ìbejì tòótọ́ làwọn eléyìí. Àwọn ìbejì olórin ọkọjá àbìkíáfù.
Máa rọ́jú rere lọ́kùnrin.
Ẹ́?
Odò àgbàgbọ́ náà àlọ́wọ́ tá a bímọ.
Àwa wá òye.
Lábẹ́rẹ́ igi àdùnní. Kò tí àlọ́wọ́ tá a bímọ.
Àwa wá òye.
Káwa má ṣàṣe tì láyé wa o.
Làwa wá òye.
Kò tí bá kí bàbá gbàdúrà wa.
Bàbá wá òye. Ah! Ṣọwọ́ yá tọ̀sán yìí máa kọjá àbìkíáfù o.
Gbàdúrà wa ẹ̀.
Ẹ má gbàgbé pé lónìí náà lè tó wa ẹkú yànjú.
Sẹ́ńpẹ́.
Yẹmí Ìbíyẹmí Òrówọlé òun ló mú bọ̀ tó bá dago 4:30 ẹ́. Tó bá di láago 5 lẹ́tọ̀ àyọkà pẹ̀lú Ọláìdé ọ̀rọ̀ pọ̀. Ẹ́ Adéwálé Ọlọ́lá, ọkùnrin mẹ́ta, ọmọ wọn lárigidi, ọkọ Adémi ni ọmọ tó jẹ́ mẹ́ta. Mo ṣe bí mọ́nà mi ti gbé ẹ sínú àpò gbé ẹ lọ Nàìjíríà ni. A rò pé mọ́nà mi ti gbé yín lọ Nàìjíríà.
Kàṣàmà lówó lọ́wọ́, kàṣàmà bímọ lẹ́mọ̀ lọ́pọ̀lọpọ̀.
Àwa gbàdúrà.
Ọmọ ní ìní Olúwa.
Àní mò ń gbọ́ reverberation, mò ń gbọ́ echo. Àwọn amójú ẹ̀rọ wa ń pèsè ẹ̀, wọ́n ti gẹ́ẹ̀tì rẹ̀. Tẹ́yìn tẹ́ wà ń lé bá ń gbọ́, ẹ bá wa lò bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bá fàṣẹ rí lọ́wọ́ alágbára.
Ẹ palùdà.
Bẹ́ẹ̀ náà ni ọmọdé rí. Ẹni lówó lọ́wọ́. Tí kò bá bímọ. Dáadáa tí ẹbí.
Ee.
Tí ò bímọ, ẹ má bínú, Ọlọ́run pèsè ọmọ fún yín. Ẹ̀yin ẹgbẹ́kẹ̀ lólúwa, kẹ́ ẹ ṣe rere, kẹ́ ẹ ṣe déédéé. Ẹ Ọlọ́run ní sọmọ àgàngàn, má ronú mọ́, ọmọ ń bọ̀. Olúwa tó dá Sárà lóhùn, bàbá ó bá ń dá yín lóhùn.
Because they are the future.
Àwọn ìbejì Adégbòdù rèé o. Ẹ̀yin ò rí nǹkan táwọn èèyàn yìí ti dánwò nílé ayé. Ẹni Ọlọ́run ọ̀pá.
Mo fi ń tọrọ lọ́wọ́ Olódùmarè ọba.
Ee.
Ọlá ọmọ tuntun tá a bí sáyé. Mo fi ń gbàdúrà sọlọ́run fáwọn tó wojú Olódùmarè fọmọ rere. Ṣì wọ́n nínú. Ọlọ́run mi, ṣì wọ́n nínú.
Láìfù ìbejì lẹ́ ń gbọ́ yìí.
Àwọn àgàn tí kò bímọ, ṣì wọ́n nínú.
Ọlọ́run
Bá ń ṣí wọn nínú.
ṣínú àwọn àgàn tí ò bímọ. Olúwa ṣí wọn nínú.
Àwọn àgàn tí kò bímọ, ṣí wọ́n nínú.
Bàbá o. Lùkù ní kàlíbù bá ní ìdàgẹ́.
Ọmọ ṣàlẹyẹ.
Ẹ̀mí náà ní nǹkan. Thank God it's Friday. Ah, onímọ̀ kan Friday, Olúwa gbà mí. Ṣé mo wà 24 hours ahead nu? Thank God it's Thursday.
Ọmọ ṣàlẹyẹ.
Ọjọ́ Thursday, 30 oṣù karùn-ún.
Dákun, máma jẹ́ àwọ̀ ọmọ tí.
Olúwa o ṣeun o tó tún dá wa sí.
Gbogbo ẹ̀yin abiyamọ láyé. Ẹ̀sùn mọ́ bí kẹ́sì gbọ́rọ̀ mi. Kẹ́sì tùyà tẹ́wọ́ àdúrà. Báwo ni fojú sunkún ọmọ wa láyé?
Àmì àṣẹ.
Àmì tọ́lá wo sáré lọ́mọ.
Àmì Olódùmarè.
Ọmọ tí a bí o kò ní yànjú. Iná bá kú àfẹ́rú bojú. Mọ̀gẹ́rẹ́ kú fáwọn ẹranko.
Bíná bá kú àfẹ́rúbojú, bọ́gẹ̀dẹ̀ kú àfọmọ́rọ́pò.
Bí owó lédè wa.
Ọmọ ní òwò lédè wá.
Ẹ̀yin abiyamọ ṣẹ́ wá ń gbọ́dọ̀ mẹ́sẹ̀ yìí.
Ẹgbẹ́ ń sáré wọ yàrá àkéde ní kánmọ́nkíá.
Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ tẹ́ ní.
Tẹ́ ẹ bá wojú aago wa, ẹ rí i pé aago 2 kọjá ìṣẹ́jú 1.
Lọ́jọ́ ọ̀la.
Ẹ jẹ́ ń sáré gba wọ yàrá àkéde.
Tí a kò bá tọ́ láyé.
Ká polówó táǹtà.
Lágbólé takọ́tà bọ́dọ̀lá.
Àní ẹ̀ wá polówó ọjà lọ́dọ̀ wa yẹ́sìkẹ́. Torí pé wàràwàrà lọ́mọ ẹ̀ta tà.
Ọmọ tó wùwà rere láyé. Àtọmọ tó wùwà tí ò dá.
Mò ń bọ̀, mò ń bọ̀.
Lọ́wọ́ òbí ẹ̀.
Adégbòdù Twins, mò ń bọ̀.
Ọmọ ṣàlàyé o.
Èyí ò gbúdọ̀ míìsì ẹ̀. Ó rọra ń já lọ bẹ́ẹ̀. Instrumentation náà ń lọ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ ń lọ bẹ́ẹ̀ lọ́wọ́ kan lọ́wọ́ kan.
Dákun, máma jẹ́ àwọ̀ ọmọ tí. Gbogbo ẹni
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́nyá. Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n fún akọ́sí. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹ kú lé Làákàrà lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ ẹ ti ń retí.
Ṣọwọ́ yá.
Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá mí ìṣètò Ṣọwọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgbọ́ sọ ògiri gbígbẹ ni. Ṣọwọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀ọ̀kan. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọwọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for your best planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wà pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your best planning. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bàbá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun ní Dayọ̀ Agboola Radio TV. Agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting. Omi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Hour of Salvation, wákàtí ìgbàlà. Ó wí fún Sákéù lórí igi wípé, sọ̀kalẹ̀ wá, nítorí lónìí ni ìgbàlà wọ ilé rẹ̀. Hour of Salvation shall be coming up on Dayo Agboola Radio TV every Tuesday by 3 p.m. The man of God is equipped to deliver the word of salvation. Pastor Ezekiah Ilufoye, Senior Pastor of Christ Apostolic Church, Salvation Center, situated at 10710 Mariusville Road, Randallstown, MD 21133. This is your hour of salvation. Never postpone it to tomorrow. Má fi ìgbàlà rẹ dọ́là. Because tomorrow may be too late. Jesus Christ, the Son of the Most High God, gave his life to save us. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká pàdé olùṣọ́ àgùntàn Ezekiah Ìlúfóyè ti ìjọ CAC Salvation Center lórí Dayọ̀ Agboola Radio TV ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday lágogo 3 ọ̀sán. Wákàtí ìgbàlà, wákàtí ìgbàlà, ìwọ tí a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Jésù Kristi ọmọ Ọlọ́run lolúwa, ẹ gbà bẹ́ẹ̀.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ l'everywhere o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Ayọ̀ká rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are made.
The best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Ayọ̀ká Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbogbo kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ò tí máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lé mi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó kárí tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ńlọmọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́ọ̀tì màmá jẹ̀gbáládùn ètò.
Dayọ̀ Agboola rédíò. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ Ajé dọjọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájé bugbàjẹ́, polówó ọjà tàbó kóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájé bugbàjẹ́.
Orí ètò Ṣọ́wọ́yá náà lẹ́wà o, nítúní ní tuntun lọ́tún lọ́tún là ń gbede. Mo kí yín káàbọ̀, mo rí yín o. Ọládé ọ̀rọ̀ pọ̀, ẹ kú àbọ̀ sórí ètò. Wọ́n ní Ṣọ́wọ́yá Ọládédé, ẹ pàdé Ọládé ọ̀rọ̀ pọ̀ lórí ètò àyọkà tó bá di nírọ̀lẹ́ òní. Ìgbà yìí máa san wá, àsìkò yìí á san wá, àlọ́tẹ̀ yìí yóò tẹ̀ wá lọ́rùn. Rẹ̀rẹ̀ nírẹ̀ ọgọ́dọ̀ nírọ̀ kókò lágbàlá yóò tẹ̀ wá lọ́rùn, a ṣeé ṣe fún wa. Eh? Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe. Àní o rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe. Ẹgbẹ́ búburú ó ń bà wà rere jẹ́.
Ẹgbẹ́ búburú ó ń bà wà rere jẹ́. A ní ojú ọ̀rọ̀ tí ọmọ ẹni tí wọ́n ṣe o. Ọmọ ta ni wọ́n ṣe, rántí ẹ̀. Ìwà búburú tí wọ́n wù lẹ́bí yín má wù o. Ẹgbẹ́ búburú ń bà wà rere jẹ́. Wọ́n níwà rere ló yẹ ká máa wù pẹ̀lú àwọn òbí wa. Tó o bá lówó, tọ́jú òbí rẹ. Ẹ jẹ́ á tọ́jú ẹbí, ká tọ́jú ará, ká tọ́jú gbogbo àwọn tó súnmọ́ wa. Torí ẹlòmíì lọ́lọ́run ṣe dá o. Owó tó o ní kì í torí ìwọ nìkan. Torí another person lọ́lọ́run ṣe create ẹ. Náwó ẹ fáwọn aláìní. Káyọ̀dé Fáṣọlá leléyìí. Torí ọ̀pọ̀lọpọ̀ nínú yóò tiẹ̀ mọ́ ẹ̀yà ń gbọ́ ní oore Káyọ̀dé Fáṣọlá ni. Kò lórogún, kò sọ́bà kan, òun nìkan ní fowó ẹja yé kiri. Orin bàbá yìí ọ̀tọ̀ ni, àràmàǹdà ni, àràgà ni. Gbé bọ́dí ẹ, ó dùn jó sórí eléyìí. Tó o bá gbé bọ́dí ẹ, òrèlé wọn lọ bẹ́ẹ̀. Ẹ wò ó, láìpẹ́ láìjìnà, a ó ka kúrò ńlẹ̀. Torí ètò mi máa wọlé. Àfẹ́mọ̀ ṣe ṣókí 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 bí ọbẹ̀ oge. Ká máa ṣe ṣókí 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 bí ọbẹ̀ oge. Àyè wà fún ọ o láti tọmọlúàbí ẹ ṣe. You can redeem your spoilt image. Fa ẹbí ẹ mọ́ra, fa bàbá ẹ mọ́ra, fàyẹ́ ẹ mọ́ra, fẹ̀gbọ́n ẹ mọ́ra, fàbúrò ẹ mọ́ra, fọ̀rẹ́ ẹ mọ́ra. Fowó bá wọn lò torí pé ẹ̀yìn ọ̀la. Ojoojúmọ́ tó bá ń jí sáyé láyé wà fún ọ láti tọmọlúàbí ẹ ṣe. Every second tó bá ti ń bọ́ sórí ilẹ̀ alàyè, láyé wà fún ọ láti tọmọlúàbí ẹ ṣe. Fowó bẹ́bí ẹ lò, fowó bá family ẹ lò. Because of tomorrow, torí ẹ̀yìn ọ̀la ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ní o ṣe rere. Ìyá ẹni mọ̀ nìyá ẹni, bàbá ẹni ni bàbá ẹni. N ó ṣe bàbá kò jọ bẹ́ẹ̀. N ó ṣe ìyá kò jọ bẹ́ẹ̀. Ṣe rere, ṣe rere, ṣe rere. Dúrere, dúrere, dúrere. Dúgù ṣe rere ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ wò ó. Lápáta wàyí láti máa ráńdé ẹ̀ ọ̀pù yé. Ẹ jẹ́ á pàdé láago 4 lórí ètò Ẹkú Ìyànjú. Ẹ jẹ́ á pàdé láago 5 lórí ètò Àyọkà. Ìwọ náà rántí ọmọ ẹni tí wọ́n ṣe é.
Ìlú gbẹ̀wúrẹ́ ó fẹsẹ̀ halẹ̀. Kí ni ó polówó ẹ̀ ṣe? Ọ̀rẹ́ mi kí ló gbójúlé lóníṣẹ́ bí ọlọ́pàá.
Tóbi ṣe ń gbọ́.
Gbójúlé lóníṣẹ́
Kí ni ìwọ gbójúlé tó ṣe bí ọlọ́ba?
ọ̀pá òjálẹ̀.
Wọ́n sọ fún ẹ pé ọ̀pá ń jálẹ̀kẹ̀ ni. Believe it or believe me. Ọ̀pá, ọ̀pá ooo, ọ̀pá ooo, ọ̀pá máa ní jálẹ̀kẹ̀. Ọ̀pá o, ọ̀pá ooo, ọ̀pá ooo, ọ̀pá máa ní jálẹ̀kẹ̀. Ọ̀pá ń jálẹ̀kẹ̀. And ọ̀pá kànjá and ilẹ̀kẹ̀. Ọ̀pá ń jálẹ̀kẹ̀ o, kí ló gbójúlé? Àwọn ewúrẹ́ kan wà tán wíkẹ́ tó yẹ pé wọ́n lè tẹ́ àìpolówó wọn jẹ́ o. Tó o bá rí ewúrẹ́ tó fẹsẹ̀ halẹ̀, kálẹ̀ kó o jápa. Tó lọ́ní tó o bá jí lójúmọ́ tó o rálàǹgbá tó ń lé ọ, má dúró o. Ó lè jẹ́ kìnìún náà wà nínú ẹ̀. Ee, ọ̀pá ooo. Ẹ wò ó, mo ń lórí eléyìí náà lórí ọwọ́ tá a wà yìí láti máa ráńdì ẹ̀pù. Àdúpẹ́ lọ́wọ́ ọgbẹ̀yìn tí ẹjọ́ ẹ̀ wá o. Ojú tẹ́ ẹ ti ń wò wá yìí ò ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Ẹ jẹ́ pàdé láago 4 lórí ètò Ẹkúnyànjú pẹ̀lú Ìbíyẹmí Òrówọlé. Ẹ jẹ́ pàdé Ọláìdé Ọ̀rọ̀pọ̀ lórí ètò Àyọkà láago 5. Ẹ ǹjẹ́ tí dọ̀là tèmi ó tún wá pàdé yín o. Mo ní kẹ́lẹ́mì ó má gbà á ká máa gbádùn ara wa lọ. Ó dàbọ̀.